Igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Gbọ́lárùmí Abdulkazeem, ó mà ti bẹ̀rẹ̀ ìjà ní pẹrẹu pẹ̀lú gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni Gbọ́lárùmí Abdulkazeem ó ti fi ìbínú, ó ti fi tú àṣírí gómìnà Ṣèyí Mákindè pẹ̀lú nǹkan tí gómìnà tí ó ń ṣe fún gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ní ìlú Ìbàdàn, àti àwọn tí Abdulkazeem Gbọ́lárùmí tó ní wọ́n ti ran gómìnà lọ́wọ́ ṣùgbọ́n tí ó ti gbá sẹ́yìn dànù lásìkò tí à ń sọ̀rọ̀ òṣèlú àsìkò yìí. Ẹ rántí wípé láàrin oṣù kínní sí oṣù kejìlá ọdún 2006 ìní amòfin Gbọ́lárùmí Abdulkazeem ìní ó ṣe igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún olóògbé Adébáyọ̀ Christopher Adébáyọ̀ Aláò Àkàlà, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tó sì jẹ́ wípé látìgbà náà ìní Gbọ́lárùmí Abdulkazeem ló ti jẹ́ ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Kódà látìgbà tí rògbòdìyàn tó ti ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, tọ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó ti fi ẹgbẹ́ sílẹ̀, táwọn kan ti lọ, táwọn kan ti bọ̀, níṣe ni Gbọ́lárùmí Abdulkazeem ló dúró ṣinṣin sínú ẹgbẹ́ òṣèlú PDP o, tí kì í sì kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún rárá àti rárá. Ṣá o, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìròyìn jáde pé àárín Mákindé àti Gbọ́lárùmí, àárín àwọn méjèèjì kò gún régé, nítorí pé wọ́n ní Gbọ́lárùmí ó jẹ́ ọmọ ẹgbẹ́ igun PDP ti mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá Nyesom Ezenwo Wike, tóun àti Wike tọ́jọ́ jẹ́ ọ̀tá ń di òṣèlú lásìkò yìí. Eléyìí sì ni wọ́n ní ó dùn mọ́ Mákindé nínú. Kódà alága ìjọba ìbílẹ̀ kan ní Ìbàdàn ó ti ń yọ gbogbo àwọn ọmọlẹ́yìn Gbọ́lárùmí Abdulkazeem kúrò ní ìjọba nítorí ìjà tí wọ́n ló wà láàrin wọn àti Mákindé ọ̀gá wọn. Ṣá o, nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìwé ìròyìn Punch, Gbọ́lárùmí Abdulkazeem tí ó tún jẹ́ ọmọlẹ́yìn bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, olóògbé Lámìdí Àríyìbí Adédìbú, ó mà sọ̀rọ̀, ó tú àṣírí nípa nǹkan tí ó ń ṣẹlẹ̀ láàrin wọn àti gómìnà Ṣèyí Mákindé àti tó da àárín àwọn méjèèjì rú. Nínú ọ̀rọ̀ tó sọ, Gbọ́lárùmí Abdulkazeem jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn tí wọ́n ń pè ní ọmọ ẹgbẹ́ tí wọ́n ń kanra pé inú ń bí, ìyẹn aggrieved politician, ó ní gbogbo àwọn yìí ló máa jìyà fẹ́gbẹ́ òṣèlú PDP tí wọ́n dúró, tí wọ́n jìyà, tó sì ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n tó ní gbogbo wọn ni wọ́n wá ń pè ní ẹni tó ń kanra tó ń jowú báyìí nítorí pé wọ́n ti gbá wọn sẹ́yìn. Ó ní gbogbo àwọn tí àwọn jẹ́ ògúnnágbòǹgbò náà ẹgbẹ́ òṣèlú PDP pàápàá ní ìlú Ìbàdàn ẹni gómìnà Ṣèyí Mákindé ni ló ti gbá sẹ́yìn báyìí o, tó fẹ́ fagídí fi ẹ̀yìn àwọn tì nídìí òṣèlú, tó sì ní àwọn tuntun ìní Mákindé ló ń kó jáde báyìí láti jẹ́ àwọn tí ó rọ́pò àwọn. Gbọ́lárùmí Abdulkazeem ní eléyìí ga ló ń fa wàhálà, tó sì ní gbogbo ẹ̀ iná ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn àti Mákindé àti inú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí.